Ṣe collect, mo update ni mo ṣe migrate. Àwọn tó underrate mi, wọ́n sì máa celebrate mi. Owó ló motivate mi, ọmọ pẹ́ update. Be happy, happy. Yeah. Update, update, update. Yeah. Àwọn ilé sanwó ó pọ̀ jù, sanwó Èkó, sanwó ojú ẹ̀. Orí ìyá mi máa sùn, má jẹ́ ń jí pátá torí mọ́sù. Ṣé ti tèmi kì í ṣáà ti máa gbádùn. Àwọn tèmi tajìjọ máa dáàzù dáàzù. Ẹlẹ́dàá mi máa sùn. Owó ni mo fẹ́ jírí kì máa bá a sùn. We send no man with a party ah. Ladies get down, get down ní gbangba. Àwọn ọmọ pẹ́, ọmọ pẹ́, wọ́n ti ń ṣọpẹ́, wọ́n ṣọpẹ́. Ẹni jíṣà ló gbọ́ pẹ́, jẹ́ kí n gbọ́ pẹ́ kó má lọ pẹ́. Plenty money, plenty house, buy for mommy, fancy cars, plenty money, plenty house, buy for daddy. Yeah. Mo connect ni mo ṣe connect, mo update ni mo ṣe migrate. Àwọn tó underrate mi, wọ́n sì máa celebrate mi. Owó ló motivate mi, ọmọ pẹ́ update. Be happy, happy. Yeah. Update, update, update. Yeah. Àwọn ilé sanwó ó pọ̀ jù, sanwó Èkó, sanwó ojú ẹ̀. Wọ́n ní olówó láyé mọ́, kí n ṣá má dára tèmi kí n tún gbajúmọ̀. Ẹ má jẹ́ kó wálẹ̀ o, kó dúró